E be get something wey be say e dey always worry my brain. As in, e dey pain me. Ẹ báwo ló ṣe ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ń ṣe? Those Iron Lady, àbí wetin dem dey call their gang? Àwọn olórí burúkú yẹn. Ah, ká tó débi tá a ti fẹ́ lọ ṣe operation, wọ́n ti block wa mọ́lẹ̀. Ah, no dey read meaning to am.
Babes, sórí nǹkan tó ń sọ yẹn gan kọ́ tèmi problem tèmi. Wọ́n kì í ẹ wò wá sàn. Tá a bá ń jáde lọ fún operation, báwo ni gang Iron Lady ṣe mọ particular date tí à ń jáde? Báwo náà ṣe mọ time? Báwo náà ṣe mọ ibi tá à ń lọ gangan gan? Guys, ẹ wo, ẹ jẹ́ kémi clear yín tá a bá ní tanra wa. We have snitch among us. Snitch wà láàrin wa. Tí a bá dẹ̀ try láti fish out snitch yẹn, ká treat the fuck up ẹ̀, nǹkan yìí máa continue, man.
Ẹ̀yin babes, lóòótọ́ ni pé snitch wà láàrin, ṣùgbọ́n ṣe eré mi world famous 44 minus 4 18 minus 8. Ọjọ́kọjọ́ tí bá mọ̀ mú ìyẹn snitch tó wà láàrin wa, ọjọ́ yẹn ló máa jẹun. And I mean it. No.
No, come, I tell you I wan see you before now. Come on, reason. That's all matter tó wà okay.
Ah, láyé, okay. I'm come.
Sórí mo fẹ́ gbé ẹjọ́ àwọn ọmọ ọ̀dàlẹ̀ baálẹ̀ kò ní tó bá dalẹ̀ baálẹ̀. But I just pray pé kó má jẹ́ wọ̀ ní snitch ni. Maybe ó máa jẹ́.
Wà kí ló ń ṣe ẹ́? Ṣé òun wáìnì mi? Èmi snitch báwo? Ah, stop ṣe bẹ́ẹ̀.
Ojú ẹjọ́ snitch.
Ó dàbí wọ́n ti ṣe ẹ́ mi.
Ó ti lọ.
Mr. Mabinu rí. Àní mo ti sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló máa rí. Ẹ lọ fọkàn balẹ̀. Ẹ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ later.
Respect, mama. I wan follow you reason something.
Ṣé kò sí?
Ẹ mọ̀ pé ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé kò sí bọ́rọ̀ ṣe lè tóbi títí ká fọ̀bẹ bù. So ọ̀rọ̀ tí mo bá wá ń sìn kò le rárá rárá. Mo ti rò ó, mo dẹ̀ ti conclude, mo ti decide nǹkan tí mo fẹ́ ṣe. So.
Mò ń gbọ́ ẹsẹ̀.
Iron Lady, fẹ́ sọ fún yín pé iṣẹ́ yìí mi ò lè continue mọ́. I wan quit. I no fit continue again.
Ṣó wa okay?
Àlàyé fìyẹn lẹ̀ sórí ọ̀rọ̀ tí mo mú wá ń sìn, mo ti rò ó. No be today. I don think am see this job, me and you no fit continue.
Má sọ̀rọ̀ lọ́bẹ̀. Iṣẹ́ tá à ń ṣe èmi ṣì ń enjoy ẹ o. Mo ṣì ń gbádùn kí n máa pààyàn, kí n máa mówó, kí n máa ṣo orí ẹ̀.
Ojú orí burúkú sí iwájú èmi Iron Lady. You dey cap rubbish. Are you meant? Àbí na meant dey worry you? Ṣé mo pé mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pípẹ́ ní pé ẹ lè kẹsẹ̀ bómi kẹ́ wọ́n máa kígbe òtútù? Tí ò bá kí n ṣe wípé ilé tí mo kọ́ nìyí ni Latifa, mi ò bá waste ẹ̀dá. Get out!
Latifa tó ya wèrè yìí. Yóò mú fún mi ò fẹ́ fi jẹ kó báyìí. Ah, ilé mẹ́.
Babe, calm down. This matter no go far at all. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, a lè máa bá báyìí lọ. Tí you never tire, make we come, make we quit this job.
I never tire, I never tire. Ó dàbẹ̀ nítorí ẹ̀ ṣì hot báyìí. Tó bá ti calm down tó ti rò dáadáa ní láti.
Ah, ọmọ.
Ah, Latifa.
How you dey now?
Okay.
Kí ló ṣẹlẹ̀?
We need to talk.
About what?
Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin mi àti Iron Lady lánàá.
Latifa, nǹkan tó ṣe náà wrong. Ó bá ti jẹ́ kí mi mọ̀ kó tó lọ bá Iron Lady. Me and you know say Iron Lady dey para. Irú nǹkan tó sọ yẹn, ó ti múnú bí wọn gan. At least tó bá jẹ́ kí mi mọ̀, ó sì máa ní àwọn ìgbésẹ̀ kan tá a máa gbé and all. Bó nísìnyí bá ṣe wà, tá bá tiẹ̀ fẹ́ ṣe any plan, a lè ṣe because wọ́n máa máa ṣe wá lójú ṣe wa ní pẹ̀lú nǹkan tó ti sọ.
Dára sí mi. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, mi ò mean láti ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé tí bá bẹ sọ, o ò ní gbà tí mi lẹ́nu, o ò ní gbọ́ tèmi. That is why I went ahead to tell her. Remember that this is not our dream. Nǹkan tá a plan láti ṣe kọ́ lélẹ̀ dára.
Latifa, the only thing that is constant in life is change. Change of plans ti wà nìyẹn. A dẹ̀ máa adapt pẹ̀lú ẹ̀. Kò ṣe irú iṣẹ́ táwọn àṣẹ yìí. Èmi ò ready láti filẹ̀. Tá bá padà sí street nsìn, tí yà ń jẹ wá, tá bẹ̀rẹ̀ sí ń gbé lẹ́gbẹ̀ẹ́ títì. Ah, báwo la ṣe máa rí irú ilé tá máa filẹ̀? Tá máa wá ní à ẹ̀gbẹ́ títì làwa fẹ́ decide láti máa wà. Latifa, you no make na.
Dára sí mi, don't get me wrong. Irú iṣẹ́ tá a ṣe kì í ṣe irú iṣẹ́ tá a lè fi máa yangàn. Like, ṣó ti gbàgbé ni? You have your own plan. Dream nǹkan tí mi fẹ́ ṣe ní ayé kọ́ lélẹ̀. Mo ní mo fẹ́ di medical doctor. Mo ní mo fẹ́ máa save ẹ̀mí. But come to think of it, èmi ni mo tún ń pa àwọn èèyàn. Like,
Latifa, we are sha making money. Ah ah, ìwọ náà rò dáadáa. Wo life wa ní street. Tá bá ní òkè wa fẹ́ fi ṣe olè sílẹ̀, èrò náà láti gàdá. Tá bá ṣe tá à ń ṣe, tá bá máa lọ sọ́tún lọ sósì, a máa padà sí street o. Lára life tá à ń gbé gbà yà tẹ́lẹ̀, èwo ló prefer?
That's
This, of course.
Don't get me wrong. Iṣẹ́ olè tá à ń jà yìí, we can't do it forever. Hope you know so. We can't do it forever. We need to quit this job to start a better life.
Hey, Latifa, fún mi ní time láti think about it. Torí ọ̀rọ̀ tó ń sọ, it is very very hard to process. Mo máa need time láti digest ẹ̀ kí tó lè mọ next.
Mo mú sẹ́sẹ́ fún mi balẹ̀, mo gbà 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 gbà, mo gbà níjà ìmọ̀lẹ̀, mo gbà níjà mọ́lẹ̀, mo gbà níjà mọ́lẹ̀. Ọjọ́ abájẹ tara bẹ́ẹ̀ ta lẹ́nu, ọjọ́ abá ńlá yìí nínú lónìí ẹni mọ́ òní lónìí jẹ́ ẹni ẹbẹ̀ lọ́wọ́ ẹ̀, ẹni ẹbẹ̀ lọ́wọ́ ẹ̀. Ohun kan tá gbé, ohun kan tá lùkò, onídẹ́rẹ́ nìkan ní fọ́tì ẹ̀ ní mẹ̀yà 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 lọ́bùtú o. Ìgbèrè òkú lọ àkóta tí wéré kó wá jẹ́ mi ní òtẹ̀mí lọ́bùtú o. Ìgbèrè ọ̀sà lọ àkóta tí wéré kó wá jẹ́ mi ní òtẹ̀mí òní lónìí jẹ́ ẹni ẹbẹ̀ lọ́wọ́ ẹ̀. Iṣẹ́ jẹ́ ọmọ aláṣẹ jẹ́, òwò jẹ́ ọmọ aláṣẹ là lọ́bùtú o. Ìwọ ló nígbàkúgbà tí n bá ti nílò rẹ báyìí kí n máa pè ọ́. Iṣẹ́ ti wá dé báyìí kó wá jẹ́ mi ní òtẹ̀mí. Ọ̀dọ̀ àwọn yẹn lẹ́bi ibẹ̀ mo fẹ́ràn lọ, ibẹ̀ ní kúkàn àti gbogbo ẹni tó bá wà lẹ́yìn wọn pátá. Babaláwo ni, oníṣègùn ni, adáhunṣe ni, ọ̀kálálá àwọn ọ̀gbọ́dọ̀ gbójúkọ̀ pẹ́lábà wọn lábàá wọn ò ní gbójúkọ̀ pọ̀ kálálá. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀. Ikú dúdú o, ikú dúdú ti kú dúdú, ikú wiri ti kú wiri, àkúfọ́ nílẹ̀ tẹ̀tẹ̀, àkúdọ̀ nílẹ̀ ní ti pè é tí bá wúlò ní ó dàsẹ́ ó dé pé ọyẹ́ gbé ẹlẹ́kọ̀ọ́ dìde lọ́gùn o, gbé ẹlẹ́kọ̀ọ́ dìde. Ẹ̀yin àbálàrù yìí.
Irú àpẹẹrẹ kí leléyìí? Ọ̀fun fura, ọyẹ yẹra wò, bára ṣe ń folè bẹ́ẹ̀ ló folóhun. Talẹ́ni náà tó parapọ̀ máa fẹ́fẹ́ tó fẹ́ máa dà mí láàmú? Bẹ́ẹ̀ sì ni tí oníjà kó lómi inú àgbọ̀nù kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tán bá sun pápá lóko, mọ̀jàlá ní mọ́mọ́ ti délé ròyìn. Mọ̀jàlá jọ́ kìíní àná kó tó wọ́n fara hàn mí. Yọjú sí mi láwòrán yẹn, ìwọ́dà. Igbó dúdú biribiri, ìkòkò dúdú birimu birimu. Kí ló dé tẹ́ tán fìtílà tẹ́ tó fẹ́ fi kòkò dé pa? Ta ló rán oníṣẹ́ kú sí mi? Èmi kúlùkùlù sẹ́jọ́ tí balùwẹ̀ sẹ́wọ̀wọ̀. Tá a bá mọ́ pọ̀ lọ́jọ́ àbájọ kọ̀ọ̀kan yẹn máa ń jọ ẹ̀ ni. Dá padà, dá padà, wọ́n pa láṣẹ fún ọ ní wọn ọ̀dà lábà. Ikú ní mọ́mọ́ lọ́jọ́ ìdìbò mẹ́kun ikú pa, àrùn mọ́mọ́ lọ́jọ́ ìdìbò mẹ́kun àrùn gbèdè. Ewúrẹ́ dúdú ló jókòó tó wọ níbodè ńjọ́ sí wọn ewúrẹ́ dúdú wọn lọ fi bọ́ fani, àgùntàn dúdú jókòó tó wọ níbodè wọn má gùntàn fi bọ́ mọ́lẹ̀. Ológbò dúdú ọ̀gbọ̀dọ̀ nìkan ló gbójẹ fẹ́fẹ́ tó dúdú tó bá wo rẹ̀ bọ̀. Ọjà ìfi mí wó lógbò dúdú kí ẹ sì fi mí wéṣù fún láyọ̀ tó fojoojúmọ́ gbọdẹ tí ọ̀rọ̀ tí kò fi jọ́ kan dúpẹ́. Wọn ò dúpẹ́ lọ́wọ́ rẹ, ọyá padà síbi tó ti wá. Padà! Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó láyé. Wọn bá wá fún mi lóúnjẹ tí mo fẹ́ràn jù lójú ayé, wọ́n fẹ́ fún mi jẹ lójú oorun, wọ́n sì fẹ́ gbérù mi látẹ̀yìn. Ọ̀dà wọ́n bá kọlù, a sì fọ́ lẹ́kọ̀ọ́. Mò ń bọ̀.
Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní gbọ́, èmi góòjò yé yín pé ní gbà. Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní wọ̀n kún sọ fún yín pé ní gbà lábọ̀. Ọmọ tó níyà àwọn ò ní sùn ni òun náà lójú oorun. Egbìnrin ọ̀tẹ̀ ní bá ṣe ń pàkọ̀ kan tún rú. Àyínwá jẹ́ kó yé yín pé èmi gẹ́ fúnra mi gúdúgúdú ni mímí ìgbà kan túra lẹ̀. Òsánúgí o, òsánúgí o, òsánúgí o, ìrẹ́rẹ́ rírọ̀ àkótẹ́ tí kò wá kọ́ jẹ́ mi. Etí ọ̀sán lọ àkótẹ́ tí kò wá jẹ́ mi ní òtè mi. Òní lòní jẹ́ ibi tí mo fẹ́ràn òjìnà, bẹ́ẹ̀ níbi tó gbọ́dọ̀ yà náà gbọ́dọ̀ pọ̀. Òsánúgí o, òsánúgí o, òsánúgí o, ó yẹ tẹ́tí mo kọ́ jẹ́ mi ní ètò mi. Olùdẹ́gún, Olùdẹ́gún o, òsán ńlá tí ń bẹgbẹ́ rẹ̀ lẹ́rù. Èmi mo ṣe kí ló pè mí àti ẹ̀ pọ̀? Àṣà ni mí, àṣà mi ọjọ́ kúrúgbé, bẹ́ẹ̀ ni àwòdì mi ò jíjà fàyàfà. Kí ló dé? Ṣé pẹ̀lẹ́pẹ̀lẹ́ èmi àti òní gbólóhùn àṣọ tààrọ̀ wá. Olùdẹ̀gún, Olùdẹ̀gún, kí ló dé? Tútù làárọ̀ dẹ, tútù làárọ̀ bàbà, ilé olúwẹ̀rí ọ̀gbọ́dọ̀ gbóná. Kí ló dé? Olùdẹ̀gún, kí ló dé? Àmújúlẹ̀ báyìí làmúwẹ́gẹ́lẹ́, àmújúlẹ̀ báyìí làmúbòbú àwòdì. Ẹ bá mọ́pọ̀ lọ́tí ò bá jọkọ̀ pọ̀, àjúlẹ̀ ni. Olùdẹ̀gún, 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 kí ló dé? Níbi tá a wà yìí náà, tó bá jẹ́ fún ni ẹ padà, bẹ́ẹ̀ sì ni tó bá jẹ́dì ní ká ẹ padà. Olùdẹ̀gún o, Olùdẹ̀gún o, èmi àti onígbólóhùn ẹ̀sọ́ kí bí padà sórí oníbi, kásẹ̀sì padà sórí ọlọ́sẹ̀sì, ẹni bá dẹrú lérú tọ̀. Olùdẹ̀gún, èbúrẹ́, kí ló dé? Awo olùgbẹ́bẹ̀, báwo bá báwo, awo a sì gbẹ́bẹ̀ ni. Olùdẹ̀gún, kí ló dé? Ọ̀dà kò burú, ẹ̀ kò burú. Ilẹ̀ ni mo pè, ilẹ̀ ni mo pè, ilẹ̀ ni mo pè, ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí ọ̀rọ̀, ọ̀rọ̀ ló bí ògbóni mẹ́fà, méjì yálé olúwo, mẹ́ta yálé àpènà, ọ̀kẹ́. Olùṣègùn, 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 ikú ò ní palẹ̀, ilẹ̀ ní ọ̀tẹ̀. Olùṣègùn, Olùṣègùn, Olùṣègùn.
Bàbá, Ọ̀rọ̀ yìí rújú o. Ṣé bí alágbára kò ṣe máa ń kú nìyẹn ni? Ládùúrú agbára tí Iron Lady ní. Wọ́n dẹ̀ kú just like that. Ah. Tí gbogbo èèyàn bá tiẹ̀ ní pé ikú Iron Lady lásán ni. Sí èmi o, ikú Iron Lady ò kí ń ṣe lásán. Kò kí ń ṣe lásán. Torí ẹ̀ ni mo dẹ̀ ṣe wá bá yín. Nítorí ní alẹ́ ọjọ́ yẹn, mo rántí wípé atẹ́gùn burúkú kan fẹ́. Mo gbìyànjú láti dìde torí orí mi wú, ara mi ń ṣe mí bákan. Àmọ́ mi ṣáà mọ̀ bí mo ṣe padà lọ sùn. Àárọ̀ ọjọ́ kejì, ìgbà ta ní pé ká lọ kí Iron Lady nínú yàrá. Òkú Iron Lady la bá a.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, gbogbo ẹ̀ ní mo gbọ́, etí mi ò di. Ìyẹn tí inú lè jò ń lò. Òkú akọni ṣe. Sórí bó ṣe yẹ kó rò lóró. Àmọ́ tó bá jẹ lọ lógúnlógún, àmọ́ jẹ padà lọ́gbọ̀nlọ́gbọ̀n. Sórí kú tó pẹlẹ́ díẹ̀, wọ́n fẹ́ pẹ̀lẹ́ wúrẹ́ náà, àwọn tó láyé ni wọ́n kélé wúrẹ́ yọ. Bí bẹ́ẹ̀ kọ́, ìjì tí wọ́n ló jà ńjọ́ kìíní àná. Tí ẹ bá ṣe pé ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbarúmọlẹ̀ tí wọ́n ń bá mi gbélé, àwọn ìyá mi ọ̀fọ̀kọ̀ nímú, àwọn ni wọ́n ṣalátìlẹ́yìn fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, èmi náà bá ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Sọ wá rí wọ gangan, o ò fura ni tó ń gbénú rẹ dàgbà. Tí ẹ bá ṣe pé tó ń gbénú rẹ tó dàgbà, ìwọ gan ọba jẹlẹ̀ ńjọ́ náà. Àwọn tó láyé ni wọ́n ṣàtìlẹ́yìn rẹ̀, àti pé àkàndá ẹ̀dá tí wọ́n náà jẹ́. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí ọmọbìnrin ò tó, bẹ́ẹ̀ sì ni tọmọkùnrin náà ò tó. Mo fẹ́ gbé ọ̀pọ̀ ní kó abo, mo fẹ́ sọ ẹ́ dakọni, mo fẹ́ sọ ẹ́ di ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Mo fẹ́ kọ́ ọmọ báwọn rúmọlẹ̀ jẹ, kọ́ ọmọ báwọn rúmọlẹ̀ mu. Mo fẹ́ fi gílùgí kó gbóhùn gi, mo sì fẹ́ bẹ́ẹ̀ fọ pẹ̀lú ọ̀pẹ kó gbóhùn ọ̀pẹ. Lónìí yìí náà ni mo fẹ́ kọ́ ọmọ pé màálùú nìkan ẹranko tó máa ń sun mí bọ́tọ̀. Wọ́n mú ọ rìnrìn àjò, wọ́n mọ̀ débi tó ti ń fa abẹ́rẹ́ gún yẹn tí ò ní dí kókó, ibi tó ti fi epo ẹ̀pà síbẹ̀ tó sì tara ayé àtẹ̀rù ọ̀run tó tó wọ́n jẹun, níbi tó ti ń fọdọ̀ òbúlẹ̀ báyìí tó ti fi ń jẹun, tó ti fi òwú dídí odidi fọ́nrán òwú kan tó fi gbé odidi odó òbúlẹ̀ tó fi gbé dó, wọ́n mọ̀ débẹ̀. Wọ́n sì mú ọlọ́dọ̀ obìnrin àrò oníbàtẹ́ péléjá tó ń bẹ lágbede méjì ayé òun ọ̀run. Nígbó mọ́ládì ni wọ́n ń pè bẹ̀. Oríta ibi tọ́mọ ti kú tíya rẹ̀ ò gbọ́dọ̀ sunkún, ìgbógbó iní gbó olúkókó jogbo lẹ́yìn kùlé Ọ̀rúnmìlà. Ibẹ̀ níbi tí wọ́n mú ọ dé. Wọ́n fi ọ̀sà wo nínú igbó ọ̀dájú, wọ́n sì gbé ọwọ́ náà jálè lọ́bọ̀ sí tutù rẹ̀.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Àmọ́ Iron Lady.
Mẹ́nu kò ìdálù níṣèlú, eégún ló ń gbowó lóde ògbólú, apènà ló ń gba ti Ìbàdàn, amáwó márùn kan ní kọ́ máa gba ti Ìjẹ̀bú Òde. Tó o bá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn, wọ́n nídìí tó fi rí bẹ́ẹ̀. Fáyọ̀ lè dílẹ̀, ó ti ló ń ti lọ tiẹnu àpátákù láyé ni kò já mójútó ara wa, kọ́mọ́ lè bá gbèrú wa látẹ̀yìn. Ọ̀gbádùn mi.
Famous. Ọmọ ìyá mi, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́ rúbí ló pè pàdé sí, ọmọ ìyá mi?
Snake.
Mo wà pẹ̀lú ẹ̀.
Snake.
Ọkùnrin ló ké sí yẹn.
Nítorí pé mo fẹ́ wá fẹ́ràn ẹ yílẹ̀ ń bí ni mo ṣe pè é wá bí.
Mo fẹ́ wá fẹ́ràn mi yílẹ̀. Ṣé mi jágùn tán àbí mo jẹ́ran léyà? Àwa àfihàn ẹlẹ́, ṣé ò ń ṣeré ni àbí tó bá yẹ pé ò ń ṣeré gbèsègbè kan, tó bá dẹ̀ yẹ pé tíjà ló bá wa, èmi àti oníjà ti tẹ́lẹ̀, but always guiding ni o.
Ìgbín nìwọ níwájú yọ tèmi má pa ẹ̀ nì.
Ó máa pa mí.
Ajé.
Ah, Famous, ó máa pa mí.
Ajé.
Mo ti wá di ẹdìyẹ tó ń pa ẹ́ ní à. Ọmọ gbàgbé o, kò ń ṣe bí rò wọ o.
Olórí burúkú ara ẹ̀, snitch ni ẹ̀ nà.
Snitch lèmi.
Àwọn bọ̀ farabalẹ̀, kò rí bó ṣe ń sọ yẹn. Mi fún yín ní wrong information. Ṣé o bí a bẹ ṣe débẹ̀ yẹn tẹ́ ẹ̀ bá wa, ó dùn mímí náà nínú mi. Ó mọ̀ pé iṣẹ́ wa yìí, time la fi ń ṣiṣẹ́. Ó mọ̀ pé time ni. Ok, báwa ṣe kúrò bẹ́ẹ̀ bí 5 minutes later lẹ́ débi bẹ́ẹ̀ náà. So báwo ló ṣe jẹ́ 40 minutes? Ah, mi fún yín ní wrong information, so kó farabalẹ̀. Mi ì ṣe irú ẹ̀rí fún ẹ náà. So why you dey think like that? Ah, kò ń ṣẹjọ́ mi.
Everything works with time ni. Bí mo ṣe ń sọ̀rọ̀ gan ní báyìí gan, I just have to dey watch everywhere. So you know, abeg, oya, báwo ló máa ṣe jẹ́ nísìnyí? Oya, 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 kò sí wàhálà, I go dey expect your call. Yàrá náà wá ṣe rí.
Alpha. Kí ló ṣẹlẹ̀?
Iron Lady, wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá ti pè ọmọ kálá kọ̀ọ̀kan, tó ti pè ní kejì, tí kò bá ti gbé aago ẹ̀, ó yẹ kó mọ̀ pé kankan ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ bó ṣe ń pè mí yẹn ló bá ká mi tán. Ó yá make I burst una brain, ló bá dọ̀ kí Jago. Jago don die. Gbogbo mind ló ń bá mi say ó believe ní pé Jago ni snitch. Ìgbà tó ń sọ̀rọ̀ snitch, ọmọ, my mind don go up and una come dey call me that time. Ọmọ, double pressure lẹ fi mí sí. Ọmọ, no matter for here o. Mo go another place make we go relate.
Tẹ̀lé mi.
Famous.
Gbogbo yẹn ń ṣe yẹn lèmi ń rí.
Kájú sí mi ojú lọ́rọ̀ wà àti wọ́ àtàwọn tó ń tẹ̀lé mi kò ní dá fún gbogbo yín. Má ṣe lóògùn má mọ̀, èmi snake ti ṣe ẹ̀dẹ̀ ti mọ̀ nìyẹn. So tí wàá gbàgbé ni omi tá a bá dà sórí ilẹ̀ ló ń bọ̀. Famous òkè kó wọlé ní ló ráyè mọ́.
Tí ń ṣẹ̀, tí ń rò ẹ̀, ó kọjú ìbọn sí mi pé o ṣẹ̀, mo dẹ̀ fẹ́ wá fẹ́ rán ẹ yílẹ̀ pé kí n pa ẹ́ síbi.
Báwo bó ṣe ń sọ̀rọ̀?
Ló kọjú ìbọn sí mi.
Ó ṣẹ́, ó rẹ̀. Ọmọọba tó bá fẹ́ gbọ́, ó ti ṣẹ́ mi, ó dẹ̀ ti ro mi. Nítorí pé kí ni, ò ń check mi. Tó bá dẹ̀ check mi, máa jẹ́ kó mọ̀ pé mo balance jù ẹ lọ. Ó fẹ́ rán mi yílẹ̀, èmi ló ń sọ ní pé ó fẹ́ pa mí. Mo wá jẹ́ dìyẹ ni.
Snake.
Mo ń dá ẹ lóhùn.
Èyí náà ló máa jẹlẹ̀.
Ẹ jẹ́ ká wò ó. Ká wo bó ṣe pọ̀ tó, ká wo bó ṣe tóra wọn. Tó bá fà tówó ẹ̀ ò bá ti tó máa padà já lọ́wọ́ ẹ̀. Àṣé gbogbo gàràgàrà àṣebi tó dé náà lélẹ̀. Èmi rò bóyá o smart jù báyìí lọ ni o. Mi ò mọ̀ pé o gọ̀ tó báyìí. Ó wá fọwọ́ ara ẹ̀ orin wá síbi tó ti máa pa ẹ̀. Ojú ọlọ́mọ òtọ́ níbí tó wá yìí o. Inú mi dẹ̀ dùn gan. Kò sẹ́ni tó máa check mi rárá. Òkè kó wó lẹ o, èní ló ráyè mọ̀.
Tó bá gbẹ́sẹ̀ ń bẹ̀ yẹn, ó dẹ nílẹ̀ nìyẹn.
Famous, ọmọ ìyá mi, a lè sẹ́tù.
Ilẹ̀ pẹpẹ.
Ọmọ ìyá mi.
Àgọ́ lórúkọ méjì, àgọ́lágọ̀ ń jẹ́.
Famous, a lè sẹ́tù ẹ̀ láàrin ìra wa, ọmọ ìyá mi. Tí bá lọ, má ṣe miss inú báyìí, máa miss mi, ọmọ ìyá mi, má ṣe báyìí fún mi.
Alábẹ̀rù ló pa Lúmbà bí.
Ta ló wà pa Lúmbà?
Èmi lèmi wà lẹ́yìn orò tó rò fi ń ké. Ọ̀rẹ́ mi.
How far, babe?
Ọ̀rẹ́ mi.
Mo dé ẹ lóhùn.
Kí ló happen? Mo ti béèrè ẹ tẹ́lẹ̀, but èmi ò mọ̀ pé ibà ló wà.
Ibi ni mo wà jàre.
Kí ló ṣe ẹ́? Ojú ẹ yìí ó kó pankẹ́rẹ́ dànù. Ó lè kí n ṣe bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé tí nǹkan bá ti ṣe ẹ́, ó ti ṣe mí? Ìwọ náà mọ̀ pé ìdùnnú ẹ ni ìdùnnú mi. Nǹkan tó bá ti ń ṣe ẹ́ bẹ́ẹ̀, ó ti ń ṣe mí bẹ́ẹ̀. Kí ló happen? Já mi tán.
Babe, I no go lie you. Ajé, inú mi ò dùn rárá. Ọlọ́run. No happy at all.
Kí ló fà á? Já mi sí, kí ló happen gangan?
Babe, ṣọ́rọ̀ mi ò tó rò ni.
Bí ti báwo?
Ìwọ náà ṣàmọ̀ pé mo sì mi sick. Every 3 months mo lè máa ń gbé wọn lọ fún check up.
Ìjẹta oníjẹta ni mo ṣẹ̀ṣẹ̀ tún gba call mi pé condition wọn ti critical gan. So 27th of this month tó jẹ́ ọ̀túnla ẹ̀, òun ni date appointment wọn lọ́sibítù. Bí mo dẹ̀ ṣe wà, mi ò ní kọ́bọ̀ tán wá jù mí lẹ́bàá yìí, ₦1 ò sí lọ́wọ́ mi.
Ó ṣe lè tọ́jú mọ́ sí wà lọ́wọ́ ẹ̀ náà. Ó kọ̀ wù ẹ́ kó pa màlẹ́ ni.
How do you mean? Kí ló mean? I don't understand.
How many times mo ti máa ń sọ fún ẹ pé ó wu ọ̀gá mi kó máa tọ̀ síbẹ̀? Ó fà kékọ́rí olóòlì gbà kọ́gá mi tọ̀ síbẹ̀. The last time I check, ọmọ táláyé mi tọ̀ síbẹ̀. Mítà mítà ló tẹ̀ fọmọ yẹn náà. Ìgbà tí wọ́n dẹ̀ ti sọ wípé o lè gbà káláyé mi tọ̀ síbẹ̀. Èmi mọ̀ kó wù ẹ́ kó pààyẹ́ ẹ̀, but kò mọ̀ wípé tí ìyá yẹn bá kú, ìwọ ló pa. Torí way out tó lè fi gbẹ̀mí ìyá yẹn là, òun ló sọ pé ò ṣe yẹn náà.
But babe, ní sùúrù, ṣé ọ̀rọ̀ ọ̀gá ẹ̀ ló fẹ́ sọ tó jẹ́ kí tó ti fún mi ní high hope pé way out wà tó ń kàrà mọ́ ẹ, ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀? Mo ti sọ fún ẹ times without number, mi ò lè date ọ̀gá ẹ̀. How else do you want me to explain this? I don't understand.
Stop. Stop ṣe bẹ́ẹ̀. Ta ló rán ẹ ní date? What is today's date? Kí ló kàn mí pẹ̀lú date? Ta ló rán ẹ ṣẹ́? No dinner date ni. Àní káláyé tọ̀ síbẹ̀ lọ́jọ́ kan péré, ó sọ̀rọ̀ date. Ṣé ó lóun fẹ́ fẹ́ ni? Àbó nǹkan sọ fẹ́ pé òun wáyà o.
Please explain better. I don't understand.
Kan tí mo sọ fún ẹ ni pé wà pẹ̀lú ọ̀gá mi lọ́jọ́ kan, kó dẹ̀ tẹ mítà mítà fún ẹ. Ẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀ yẹn nìyẹn.
So nǹkan tó mean ni pé kí n lọ ṣe one night stand pẹ̀lú ọ̀gá ẹ̀?
Yes, a ní kókò tọ̀ síbẹ̀ alẹ́ ọjọ́ kan péré. Ó yá, ní sùúrù. Ṣòro mi mo ṣe wà yìí sìn, kò sówó lọ́wọ́ mi. Káyọ̀ pé ó wà lọ́wọ́ mi ń sìn ni màá ó ya ọ̀rẹ́ mi gbà ọ́ lọ tọ́jú mọ́ sí o. Ìdùnnú ẹni ìdùnnú mi bó kò sówó, one way out ta ní nìyẹn. Jẹ́ kó ọ̀gá mi tọ̀ síbẹ̀ kó dẹ̀ tẹ mítà.
But ṣe mọ̀ pé nǹkan tó ní kí n ṣe yìí kò lè possible.
Bí ti báwo?
Menstruate lọ wò.
Menstruation. Wàá dẹ̀ fòwú di, wàá dẹ̀ gbé bíṣàmù lé lórí. Kí ló wà ń bẹ̀? Ẹ nà ó, tó bá dẹ̀ ti débẹ̀, wàá kàn wọ tọ́lẹ̀tì bí ẹni tó fẹ́ ṣe kí n tó fẹ́ bomi sára. Wàá dẹ̀ fòwú díbẹ̀, tó bá wọlé gan, ó máa rò bí ó ya virgin ni ẹ̀. Ó ti lọ nìyẹn bẹ́ẹ̀. Ah, nígbà fòwú di jàre o, dẹ̀ kí n ṣe overflow, àbí ṣe overflow ni ẹ̀ ni? Ṣó máa ń jáde kúkúkú ni? Má bèbù mi jọ, jẹ́ kí ẹ live lọ gbowó. Normal normal, ọ̀fẹ́ lọ́lọ́run fún ẹ. Èèyàn kan tó wá fẹ́ tẹ mítà wá ń gbábẹ́ sá. Nígbà gbábẹ́ dúró jàre. À, ó yá, ní sùúrù, jẹ́ kí n láyé ẹ. Boyfriend ẹ tó ń fẹ́ ń sìn ẹ, ṣó lè kówó fún ẹ pé kò fi tọ́jú mọ́ sí? Kò sówó lọ́wọ́ ẹ, òṣó free ló ń ṣe. Ọ̀fẹ́ ló ń gbábẹ́ fún. Ó dẹ̀ rí nígbà tó fẹ́ tẹ mítà, ò lè gbábẹ́ dúró. Ah, òṣó free nígà ló láìkì ni.
Ó ti tó, mo ti gbọ́.
Ó ti lọ bẹ́ẹ̀, má pààyà ẹ̀, gbábẹ́ dúró kò dẹ̀ gbowó.
Ti gbọ́, ìgbà wo wà ní?
Ah! Famous, ìwọ ló ṣokùnfà bí alábẹ̀wò ṣe pa number one. Mi má bẹ̀ sí ẹ. Famous, ṣàánú mi.
Sorí pé ó jura wọn lọ, ọba jọba lọ.
Famous, mo gbà fún ẹ. Famous, mo gbà fún ẹ, jẹ́ máa ṣe tiẹ̀ látẹ̀ní lọ.
World famous tó ń pè mí, ìṣiṣẹ́ débẹ̀ ni. Mo kàn jí lójúmọ́ kankan máa pè mí world famous.
Mo jọ máa pa mí. Famous, má pa mí.
Èní náà ló máa jẹlẹ̀.
Famous, jọ máa wúlò fún ẹ.
Lọ lóyà sáwọn tó wà lọ́rùn.
Jọ, Famous, Famous.
Johnson. Nísìnyí tí Iron Lady dẹ̀ ti kú, ṣé o feel pé opportunity ni fún wa ká kúrò ní ká lè move on pẹ̀lú ayé wa? Because mo mọ̀ pé a lè wá bí forever. So that àwọn team tó kù wọn nírò bí a ṣe wà lára wọn pé a ṣe ń jalè. Let's just move pé let's start something new.
Kí ló dé tó ronú bẹ́ẹ̀?
Kí ló dé tó fi ní wípé ká kúrò?
Ó mọ̀ pé opportunity ni fún wa. At least a ti ní enough savings tá a lè fi start new life. Jẹ́ ká lọ sí school, ká ní a lot of achievements. Àbí kí ló feel?
Latifa, tá bá tiẹ̀ fẹ́ wá kúrò, jẹ́ ká lọ fún last operation. Owó tá bá rí ní operation yìí, a máa kó mọ́ owó tá ti ń save bọ̀. Ọlọ́run dẹ̀ bá wa ṣe, a ti ní enough savings to become somebody. So, kí ló feel?
Last operation.
Yes.
Okay, kò sí wàhálà. Anything.
Ikú Iron Lady shock mi o.
Ládùúrà agbára tó ní.
Kókò sùn kó má jí mọ́.
As in, like, this thing still dey do my body somehow. Ṣé bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe ń kú? As in, I no even fit believe. I no fit believe, my body still dey do me somehow. Àṣé òótọ́ ni pé ibi tí agbára èèyàn kan pín sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ ni o.
Sir Children, as in, báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Irú ikú wo ló pa Iron Lady? Ṣé bẹ́ẹ̀ nìyàn ṣe kú ni? Wetin fit kill her?
Dey see the question wey una dey ask. Ìwọ náà gbọ́ nǹkan tó ń bí mi. Wọ́n sọ pé èèyàn kú. Ó wá ń bi mí pé oúnjẹ wo ló ń jẹ lọ́run. Dákun, ṣé èmi àti ẹ àti dọ́run rí ni a fi mọ bó ṣe ń ṣe wọn? Èmi ò mọ nǹkan tó pa Iron Lady. Èmi ò kú, ìwọ ò kú rí, àmọ́ nǹkan tó wá fún un. Gbogbo wa kọ̀ rí pé ó kọ̀ sùn kò jí mọ́ ni. So how I wan come dey answer the question wey una dey ask me?
Ẹ ti farabalẹ̀ náà. À ń sọ̀rọ̀ kú, à ń sọ̀rọ̀ kú. Iron Lady ti kú, ìyẹn ti lọ. Kí ni next plan? Kí ni next step? At least ó ṣe kún sí àwa náà máa continue life wa. Bó dé jó lè jíjà yìí náà la máa continue.
Sir Children. Striker ti wà round.
Striker ti wà round. Oníkà yọjú.
Yes.
Iron Lady dẹ̀ ti kú. Ó ti yé mi, make we dey go now.
Let's go. Oh, Iron Lady.
Ọmọ. Ọmọ. Ah.
Na so person dey die.
Iron Lady.
Sir Children.
Ṣé o ti wá náà ojú nǹkan gbé mi débẹ̀ tán? Ṣé o ti tán nìyẹn? Iron Lady don go be that. She don waka.
Make we dey go before striker get angry.
She don, Iron Lady don waka. Wetin striker sef wan talk?
Hello? Hello, Night Mile. Ẹ mo ti rí Famous bó ṣe wọlé nsìn. Ẹ tí bá ti pa tán sì máa pè ẹ́. Ó ti wọlé nsìn tí mo ti rí pé ó ti wọlé. Okay. Alright.
Ìyá ẹ ò lè wọlé o, àwọn òfò fún ìyá ẹ o níbí báyìí. Tó bá wọlé máa wọlé lékú lọ́wọ́ ni ọ̀ bí ẹrẹ.
Alábẹ̀rù.
Wọ́n fi wọ́n sí kí ló fẹ́? Ṣé ọ̀rọ̀ kò gbẹ̀mí mi? Gbogbo nǹkan ló ti ṣe, gbogbo àwọn ọmọ ló ti pa. Mo tún sá fún ọ, tún lé mi débi báyìí. Àti ọba lé ọ̀dọ́ tí ọba ti lé ọ̀tí ọba bá padà lẹ́yìn ẹ̀ náà. Wọ́n fi wọ́n sí kí ló dé?
Ó ń bi mí léèrè question pé kí ló dé. Gbogbo nǹkan ni mo ṣe fún ẹ. Tèmi bá fúnyàn lẹ́ran, mo máa ń jókun ẹ lẹ́yìn. Mo ò lé ẹ̀wọ́ ló ń lé mi. Kí ló tó fẹ́ pa mí? Kí ni mo ṣe fún ẹ?
Wọ́n fi mọ̀ kò rí bẹ́ẹ̀. Ọmọ game tá à ń play yìí, ah, mi mọ́nú ẹ̀ ò mọ́nú mi. Ibi ò ń lépa mi, mo ń lépa ẹ ni. Èmi fẹ́ lo fast number ni.
Èmi lépa ẹ? Èmi ò kí ń lépa èèyàn. Èmi ò kí ń wádìí èèyàn. Èmi máa ń gbà fún yàn tán ni. Mo máa ń gbà fẹ́ni tọ́lọ́ bá ti gbà fún ni. Ó ti wà nípò nọ́mbà wa, mo ti fi ibẹ̀ lẹ̀ fún ẹ. Kò sí nǹkan tó kàn mí, èmi ò ṣọ́ ẹ.
Wọ́n fi mọ̀ sí wọn pé mo mọ̀ ẹ́ dáadáa. Ọmọ líle nìwọ náà. Mi nǹkan lè wá nọ́mbà wà mẹ́rin kọ́kàn mi dẹ̀ balẹ̀. Nǹkan tó ṣe mí nìyẹn. Ó dẹ̀ ti ká nìyẹn. Mo ti sá fún ẹ. Dẹ̀ jókòó mi lẹ̀ fi mí náà lẹ̀ jẹ́ lọ lògbèsè ayé mi. Jẹ́ àtúnlẹ̀ ìtò. Ilé ti bàjẹ́, gbogbo kan ti dàrú. Má ṣe báyìí. Dáadáa bí mo ní ìjẹ́ ní ìjẹ́ ní tèmọ́. Jẹ́ máa lọ kí mi náà máa lọ lọ́tọ̀ mi. Má gbẹ̀mí mi.
I laugh in Ghana way. Ilé tó ti dàrú ní ká títò. Ìwọ sọ fún mi sípò lóyà sí mi nìyẹn.
Mo lóyà sí ẹ̀wọ̀n fi mọ̀ jọ́jọ́ lọ wí tọwọ́ yìí ò dá ò ní ìdẹ. Já kó ń bẹ ẹja mẹ́nu kó lórí ọ̀rọ̀ yìí.
Aláburúkú. Torí gbogbo àwọn àlá tó máa ń lá ẹ̀.
Wọ́n fi mọ̀ tí má ṣe báyìí.
Wọ́n fi sọ ẹ́ lálàá
Wọ́n fi mọ̀ tí má ṣe báyìí. Mẹ́nu má ṣe báyìí, má ṣe báyìí.
Wọ́n lọ máa lá àwọn àlá
Má ṣe báyìí. Má ṣe báyìí.
Èmi ra gbá fún ẹ. Tó bá ra gbá fún ẹ, ó máa fọ́. Kò ní ràwọ̀ fún ẹ. Tó bá ràwọ̀ fún ẹ, ó máa fàya. My name is World Famous. Mo dẹ̀ kálá gan. Tó bá ti wá dọ̀rùn, wàá lọ máa lá gbogbo àwọn àlá burúkú ẹ̀.
Ìtàkùn ẹ, ìtàkùn tó ní kéwìn má gòkè àlọ́, ìwọ́n tó ní ló máa lọ. Àjọ máa kú ni, àjọ máa kú ni.
Ìyá yóò. Ah! World Famous, World Famous. Ah!
Please call the ambulance.
Yes, sir.
Yeah, kí ló update?
Everywhere dry o, kò sówó nulẹ̀ ilẹ̀. Aji say we don search everywhere, we no see that money, but we no see am. Body dey pepper me like this. Ah.
Kò sówó kankan nulẹ̀ yìí.
Ajé sẹ̀.
Ẹ lè search everywhere.
We searched everywhere, corner, wájú, ẹ̀yìn, gbogbo ẹ̀ láti wò, kò sówó nu. A lè máa parọ́, boss.
This is hey, now this is the location now. Ibi tí informant sọ fún wa pé owó yẹn máa wà rèé.
Àbí. You dey cap o, sówó kankan nu bí.
Àbí informant ò mọ nǹkan tó ń sọ mọ́ ni. Ibi yìí.
Ó ti ń wá ẹ̀ wá, ó ti ń wá ẹ̀ wá.
Okay, no problem. No, let me just confirm something from informant.
Police officers, freeze! Láti bọ̀.
Ẹ̀yin àti ta ni?
Ayé gbogbo ọ̀pá! Kill anybody!
Ẹ̀yin àti ta ni? You no dey mad. Ẹ jáwé ni.
Everybody! Let's go.
No!
No, let's go.
No!
Let's go. Let's go. Let's go. Let's go. Let's go.
No! Get my I got kill us!
Drop your weapon now. Immediately. Drop it!
Nice job, ASP Ọláwálé. Mo really appreciate iṣẹ́ takuntakun tó ṣe.
Thank you, sir.
In fact, nǹkan kan ni mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Báwo ló ṣe ṣe tó fi rí agbára wọn bàjẹ́? Especially lórí young girl yìí, because wọ́n ròyìn tútù girl yìí tó ń pa tí ẹ bá ká wọn níbi tí wọ́n ti ṣe operation.
Sir, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, sir. Ọmọdé tiẹ̀, ó bojú ẹ̀yìn, ó burúkọ. Òun ti gbàgbé pé òòjọ́ kọ́ ni olúwere ń pa ni.
Bẹ́ẹ̀ni.
Èmi náà gbìyànjú lórí ọ̀rọ̀ wọn, pàtàkì jùlọ lórí tiẹ̀.
Ọláwálé, òní wò, èmi ò ní fi dúdú pé funfun fún ọ. Bẹ́ẹ̀ sì ni èmi ò ní sọ tí n bá rí tójú èmi ò bá rí báyìí ni mi ò ní sọ. Ọ̀rọ̀ tó bá wá yìí ó lé o, ó lé gidi gan ni. Jẹ́ n sọ fún ọ, àwọn tí wọ́n ṣàlàyé àwọn tá à ń sọ yìí fún ọ, wọ́n ṣàlàyé délẹ̀délẹ̀.
Àwọn wo ló waste oúnjẹ síbí báyìí? Ah. Ládùúrú bébí ṣe ń pa èmi bí mo tiẹ̀ ṣe wà yìí. Èmi máa jẹ́ o. Ah, kébi pa mi. Màá ṣe díẹ̀ kù gan lọ fún Latifa. Nígbà ìgbájú oúnjẹ ìsílẹ̀ ó dẹ̀ waste ẹ̀.
Irú àrífín wo lélẹ̀ ló ń jẹ tó fi ṣe mí lálejò? Ìwọ adarí orú wá dé tó kò tí ń tó ń jẹ mi. Ó dà mo gbọ́, pàápàá jùlọ ọkùnrin látòní yìí lọ, ara rẹ ni màá fi ṣe ibi tí màá máa gbé. Gbogbo nǹkan tó bá ń jẹ àjọ ń jẹ ni, bó bá mú àjọ ń mú ni, gbogbo ibi tó bá ń lọ àjọ ń lọ ni, bó bá ń sùn àjọ ń sùn, bó bá ń jí àjọ ń jí ni. Ọjọ́ mi ò ní kúrú ẹ̀. Ẹ wo bó ṣe ń jẹ. Èmi kan tí mo ló ń jẹ gan-an mi ò jẹ́ níjẹ́ wọ bìà báyìí. Ó dà mo gbọ́, àjọ ṣèlú ìléyà.
Wọ́n lé wọ́n jù bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ wọ́n ṣẹ́kù síbi tán kù sí.
Bàbá, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Má jojú tì mí. Kí
Nígbà tí nìyí, ẹ̀yin náà lẹ ti ń pọ̀n mi bọ́ látọjọ́ tó ti pẹ́. Ẹ má jẹ́ ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí. Kẹ́ máa wò bàbá, ṣé lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí, ọmọdébìnrin yìí pẹ̀lú àwọn colleagues ẹ̀, torí bẹ́ẹ̀ náà ṣe gbé mi wá láti unit ibi tí mo wà tẹ́lẹ̀ wá síbi tí mo wà yìí. Dandan ni mo gbọ́dọ̀ mú wọn. Bàbá ẹ jọ̀ọ́.
Ọláwálé, kí n sọ fún ọ, tí n bá sọ pé náà ń jó lórí omi, sọ pé kí n lọ rèé kérú ẹ̀ wá. Ọmọ pé mo wà lẹ́yìn rẹ bíi kí lọ́jọ́kọ́jọ́ lọ́sàn-án lóru. Ògùn tí n bá ṣẹ̀ tí ò bá gé ewé rẹ̀ lókùn kan, ṣùgbọ́n tó bá mú mi tí n bẹ́ fi lè kọ́ ha, ọmọ pọ́lọ̀ ó ti sún mi sún mi, ó ti sún mi kàn gírí ni. Ṣùgbọ́n kòkòrò tọ́rọ̀ bá rí báyìí, a jẹ́ wípé ọ padà lọ bí iṣẹ́, ọ lọ rèé gbàyè bí ọjọ́ 7 sí 9. Tó bá ti wá gbàyè òun tán, ọ wà padà háàyè ń wàá gbé ọ rìnrìn àjò. Ǹjọ́ mọ̀ pé ayé wà nínú ayé. Láàrin ọjọ́ 7 tó wà lóhùn, ọ gbọ́dọ̀ fojú rí òye pa. Kódà débi pé ó fojú rí mọ́lẹ̀, ọ gbọ́dọ̀ fojú rí òye. Inú àyín lọ wà. Ọláwálé, tá a bá tún wá parí iṣẹ́ òun tán lẹ́yìn ọjọ́ kejì, ó tún kù ní ìbá tún ró. Gbogbo ìgbàkúgbà tó o bá ti ní lọ́kàn wọ́n fẹ́ lọ rèé kojú dà wọn báyìí, ọ gbọ́dọ̀ tún wá fojú kàn mí o, kò tún wá àyìn. Ìgbà wọn gan ni wàá ṣàṣe kágbá ètò fún ọ ló fi wá dọmọkùnrin.
Bàbá, tí n bá gbọ́ yín yí dáadáa, nígbà tí n bá ti lọ́jọ́ 7 níbi tán, ìgbà tí n bá fẹ́ lọ kojú wọn, ṣé bí mo lè pè yín, ṣé dandan ni kí n tún padà wá ni?
Pèmí ẹ̀wẹ̀, Ọláwálé òkèwé láyé, òkèwé ọmọ pé bí nǹkan kí sí ló ń pè ní ẹsẹ̀ ràgó ni. Tí wọ́n bá padà wá bí mo ṣe ní ọ padà wá òun, lọ̀rọ̀ mi ò tún yí ọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹgbẹ́ ayé, èsì bá àrùn o, èsì bá àrùn o, èsì bá àrùn o. Ọ̀sán gẹ́rẹ́gẹ́rẹ́ ní bàbá òwúrọ̀ kùtùkùtù, irú mẹ́lẹ̀ òtútọ̀ tún igbá mẹ́lẹ̀ òtútọ̀ sí koríko ẹ̀ǹdẹ́. Ewúra dìde, ewúra dìde, ewúra dìde, ìrókòbì tí ń dẹ́rù bàgbà mọ́dé ara yẹ ẹkú ayé, èrò ọ̀run ẹkú ọ̀run o, ẹkú ọ̀run. Igbó ńlá ní gbó kìjikìji, irú gbó kìjikìji ní bẹ̀rù wà. Kámọ́rí ẹ̀kẹ́ ká ìbọn ká kámọ́rí ẹ̀ká ìbòrè káìbèrè káìbèrè. Olùpẹ̀bílẹ̀ ayé àjàfí mọ́lakalaka wọlé àlàyé ọmọláró ìkà òmèsì olùpẹ̀nà àjàkáyà lánàá àwọn lé o. Ọyẹ wá jẹ́ mi ní òtèmi, ẹ wá jẹ́ mi ní òtèmi, ẹ wá jẹ́ mi ní òtèmi níwájú ògì ìsákọ́lá tí ń jẹ́ sọ ọmọdún ọmọdún pé báyìí lóko wá jẹ mí, ẹnìkan ọ̀bọ̀dọ̀ fò bàbá pọ̀ yìí, ẹnìkan ọ̀bọ̀dọ̀ fò bàbá kó fi parí ní ó dé wòrìṣà, ó dé wòrìṣà, ó dé wòrìṣà. Ọlọ́wálé o, ó ti jẹ́ wẹ̀wọ̀n, ó ti fi sa oúnjẹ lónìí. Ó ní agbó ọgbọ́dọ̀ pẹ́gbọ́n lórí, ó dé wòrìṣà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọlọ́wálé ti dàrá lónìí, ó ti dàrá lónìí, ó ti dògòǹgò, ó ti dògòǹgò. Apá tó tó kọ mọ́ bẹ́ẹ̀ ni kó dàpa, kó dàsẹ́, kó dàsẹ́, kó dàsẹ́. Èmi ni ibi awíládé yìí. Mo sọ fún ọmọ ní akọ́kọ́ rí ṣe ni mí, ọmọ èsè tí ń ṣe ní jẹ́mọ́ngàdá jẹ́mọ́wẹ̀rẹ̀. Ògùn tí bá ti sàtí ọ̀bá ti jẹ́wé rẹ̀ lókùn kan, ó ti wá dọkùnrin báyìí. Wọ́n tún wá gbàgbé kìlọ̀ mi sílẹ̀ kan sí i. Kété tó o bá ti gbéra tó jáde kó hàn yìí, ọjọ́ kọjọ́ tó bá ti fẹ́ lọ rèé bá wọn, tó fẹ́ kojú wọn, ọjọ́ tí sóńsó méjì báyìí bá fojú rinjú báyìí, ọjọ́ náà lọ́wọ́ ẹjú bàjẹ́. Bẹ́ẹ̀ sì níbi tẹ́ni méjì bá ti jà, koríko bẹ̀ ní òfòrá kásá. Ọjọ́ kọjọ́ tó o bá ti fẹ́ lọ, Ọlọ́wálé, kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi. Etí inú báyìí òun lè jò ń lò kó wá bá mi níyà yìí, kí n wá ṣàgbékágbá, kí n wá ṣe àṣekágbé ètò, kí n wá ṣe fún ọ. Bíríbírí lẹ rí o, bíríbírí. Ẹ kàn ń wò mí ni, ẹ lè mọ́nù mi, kàkà kẹ́ ẹ mọ́nù mi, wọ́n fẹ̀yìn mi ẹ̀yìn. Bíríbírí mo yípo bíríbírí.
Ìdí nìyẹn tí mo fi rí wọn mú.
Thank you very much. Mo appreciate ẹ gan. Thank you. And you, young girl, look at me. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ. Jọ, kí ni irú ẹ yìí? Kí Àwọn nǹkan tó ti fèsì nínú ayé tó wá lè sun irú wọ yìí bó ṣe kéré mọ́ ẹ̀ pẹ̀lú èjì ẹ̀ láti jẹ́ pé kó kàn wá yàn wípé ó lè lówó ẹ̀ láti máa jà nínú gbogbo iṣẹ́ tó wà nílé ayé láti ṣe pẹ̀lú ọmọ kékeré.
Kì í ṣe wípé ó wu èmi náà láti fọ̀sán sùn falẹ̀ dòru mọ́jú pọ́mọlẹ́kún jayé. Ilé àwọn aláìníyàá ni mo gbé dàgbà. Ìtọ́jú tí wọ́n fún wa níbẹ̀ kò tó rárá àti rárá. Wọ́n ò fún wa ní care, attention. Wọ́n kò máa ń neglect wa bó ṣe wù wọ́n. Nǹkan tó fà á tèmi àti ọ̀rẹ́ mi ṣe decide láti kúrò ní orphanage home nìyẹn. Orí street láti pàdé Iron Lady.
Yóò ló ń jẹ, ó pọ̀ sẹ́.
Ẹ̀yin tèmi, ó pọ̀, kí ló ṣẹlẹ̀? Ó tọ́jú
Ẹ jẹ́, ẹ jẹ́.
Ẹ wá dá wa lóhùn.
Ẹ bá yẹ kó pẹ́ because wọ́n bẹ̀ bẹ̀bí wọ́n ní pàṣílẹ̀nì àwọn náà gbúdọ̀ débẹ̀. Àwọn ọ̀ráyè gbogbo.
Bro, bro.
Ẹ̀gbọ́n Akin.
Ẹ̀gbọ́n, ẹ ṣe ìlera pé ọ̀tá mẹ́ta ìṣẹ̀lẹ̀ yẹn.
Ṣó mọ̀ pé àná ìwọ àti kejì ẹ̀ rìn lọ, àwa wá ń pè ìyá wa. Ṣó mo bá ṣe jẹ́? Ṣé ènìyàn ohun ẹ̀yí lásán ṣo mọ ìtọ́ ta? Àwa ń pè àwọn èèyàn wa ẹ̀yí.
Jìnnà.
Ẹ ṣé nítorí pé gbogbo ara tó tẹ.
Ẹ ẹ ẹ ẹ ẹ èwo ni rádaràda yẹn? Ṣé àti ṣeré débẹ̀ ni? Kí ló fẹ́ fa gbogbo àrífín yìí? Ẹ má bínú, omi kí n wojú àgbàlagbà. Bọ̀ ẹ má ẹ bá nílé ayé yín, mo repeat, nílé ayé yín tẹ máa fi dàgbà tẹ máa kú, ẹ gbọ́dọ̀ try eré ilé fún mi mọ́. Àbí kí ló fẹ́ fà á?
Ọ̀kadà yẹn máa gba ìwó.
Ọ̀kadà wo? Yé! Ẹ gbá mi létí, ẹjọ́ kí ló fẹ́ fa gbogbo eléyìí náà? Ṣé torí mo ti ṣiṣẹ́ mi báyìí? Ẹ dẹ̀ fún yàn ní respect yàn deserve, ẹjọ́ mi láì gbogbo eléyìí o.
Uncle, nǹkan tẹ́ ṣe ò dáa náà, báwo ṣe máa fọwọ́ jẹ ọmọ kékeré lára? Ṣé ẹ̀ ní rẹ̀ ń lè?
No good. Mo tẹ́.
Kò dáa. Sá.
Sáwà ló ń bá.
Kò dáa. Kò dáa, ẹ náà mọ̀, which kind level be that? Which kind level be that now? Kò dáa.
Àwọn tó sọ ìbú which kind level?
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
Àwọn ni wọ́n bá rí báyẹn.
Kò dáa, Kò dáa.
What is it? What is it?
Kí àwọn ilé wọn máa fi ọwọ́ jẹ lára sí mi lára, kò dáa náà. Ṣé wọn ní rẹ̀ ń lé ni? Àwọn àgbàlagbà.
Kí ni tiẹ̀ ń bẹ̀? Ṣé nǹkan tí mo ní kẹ́ wá ṣe nìyẹn sìn?
Mummy, ẹ̀yin náà mọ̀ pé nǹkan tán ṣe ò dáa. What if it was me you hit like that?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, àwọn ọmọ tèmi ò ní ṣiṣẹ́ lọ́dọ̀ ọlọ́kà. Ó yá, go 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 go, efele, ẹ máa lọ, ẹ máa lọ lẹ́sìn yín jọ.
Kọ́má wulẹ̀ lọ lẹ́sìn o.
I will stop you now. Go.
Mọ́mí. Kọ́má wulẹ̀ lọ o, kọ́má wulẹ̀ lọ o.
Yàtọ̀ ẹ̀dẹ́.
Kó lè tẹ́ bí sọ́wọ́ tiwa.
Àwọn ọmọ ilé sọ̀rọ̀.
Lọ́nà ẹ má wọ ikọ́ ẹni tẹ́ bí sọ́wọ́ tiwa. Òun ló ń sọ̀rọ̀ sáwa.
Àwọn ọmọ yín náà ni wọ́n.
Àwọn tó jẹ́ pé àwọn Júmọ́lá tó dàgbà jù wọ́n lọ, àwọn ọbẹ̀ tí mú wọn mọ́kànlá lórí ọwọ́ wa. Ok, ẹ má lọ́nà tẹ́ bá lẹ́sẹ̀ wà níbí, tẹ́ bá tó wá jẹun bíbí kẹ̀kẹ́.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ fún
Kí ni sáà tí ẹsẹ̀ wọn fún yìí?
Ẹ̀yin jáde da ọ méjì yìí, ẹ̀ dẹ̀ fún ẹ lọ́wọ́ sọ, kí ló ṣe yín? Ẹ̀ dẹ̀ ga, èyí tó kúrúkúrú náà tó gágá, ẹ̀ méjì ẹ̀ wá lọ́pọlọ. Ọpọlọ yóò gbé bí kan, ṣé yá wèrè ni? Kí ló ṣe yín? Ẹ wo orú ọmọ tẹ fọwọ́ gbá tẹ fọwọ́ jẹ lára yẹn. Ṣé ẹdun ló ṣe lọ́pọlọ ni?
Alaye, ta ló bá wí? Alaye, ta ló bá wí?
Dákẹ́, torí mi rẹ̀ ìblame o. Ọpọlọ yín ti rù dòrò. Ẹ̀yin ìyá tí ẹ tẹra yín ní abiyamọ. Ṣé rí, ẹ̀yin kì í ṣe abiyamọ rárá o, abiyagba ni yín. Ẹgbẹ́ kò tẹ́yìn náà sọ lẹ́nu yín, mo dẹ̀ ń wò yín. Ṣé ẹ̀yin wá jẹ́ ìyá gidi báyìí sìn? Torí pé ọmọ yẹn kì í ṣọmọ yín, ẹ̀yin kọ́ lẹ bí nínú yín. That is why tẹ́ ṣe ní káwọn olórí burúkú dìdìrín yìí kí wọ́n máa fọwọ́ máa jẹ́ lára, kí wọ́n bá yọ ọmọ ọlọ́mọ jẹ́ àbí ẹ̀yin ọmọ tí ń lọ sí school ẹ̀ fọmọ ọlọ́mọ ń ṣe rádaràda ń bí báyìí. Tí wọ́n fi molest ọmọ yẹn, bẹ́ẹ̀ máa ṣe máa wò náà nìyẹn. Ẹ ṣe èèyàn ṣé torí ó ti ẹ jẹ́ sọ̀rọ̀. Bàbá
Oya àǹtí, owó oúnjẹ èlò.
Rice 400, dodo 300, ó jẹ́ 700. Then pọ̀nmọ́ mẹ́ta, ó jẹ́ 1,000. Ẹ̀dẹ̀ rẹra mẹ́ta, ó jẹ́ 1,300. 2,000. Ẹ ṣé o. Ẹ wá patronize wa later.
Kí ni mò ń wò yìí?
Kí leléyìí? Kí leléyìí?
Mọ́mì, ẹ káàbọ̀ ma.
Kí di kíkí ẹ mú. Èyẹ ìyá, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàbọ̀ mà, ẹ má bínú mà.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní pé nǹkan tó kàn òun school kò yé òun. Wọ́n á ní kí n put òun through, mo ṣe help ẹ̀.
Òpònú ọ̀dẹ̀, òpònú ayídàdà, ẹnìkan tó kọ́ ọ ní school òun ò mọ̀ kọ́ pùtù. Kí ló wà lórí ẹ? Ọpọlọ wo ló wà lórí ẹ? Wọ́n tó ọ̀rẹ́ mi kọ́ ẹ tó ò nílé ọmọ àtọ̀hún rìn wá bóyá ọdẹ ìwọ̀n bọ́látọ̀hún ni kò kúkú yé mi. Ó yá kó sì jóná. Ṣé wọ́n mọ ọmọ kan tó yẹ kó kọ́ àbúrò ẹ tó di pé ọmọ tí ò ní ọkàn tí ò ní ìràn yìí ló ń kọ́?
Ó mọ̀ mà.
Ó mọ kí ni? Kí ọmọ kan tí mò ń sọ àbí? Ó yá, ó ṣì dìde, ó tún jókòó.
Mọ́mí, ẹ calm down.
Ó jókòó sí má kọ́ bọ́ má kọ́ bọ́ ṣe kí má kọ́ náà ọmọ mi má kọ́ sí sí ẹ̀rọ wọn kọ́ sí.
Calm down.
Calm down, I will slap you. Ó yá, kọ́ sí kọ́ sí kọ́ sí kí ló dé, kí ló dé, kí ló dé nà kó ṣe bá mi sọ̀rọ̀.
Mọ́mí.
Ọ̀fẹ́ jà fún mi.
Mọ́mí, ẹ calm down.
Ó yá, kọ́ ní burúkú yìí lọ. Akọ́ ní burúkú yìí lọ. Kọ́ sí.
Mọ́mí, ẹ calm down now. Lórí lẹ́yìn méjèèjì ṣe ń ṣe báyìí náà, kò dáa náà. Mo ti bẹ̀ mọ́mí, wọ́n sì ní pé kí n máa bọ̀ nínú ilé. Mo ti bẹ̀ wọn.
Kòrédé, má worry, ìwọ wọlé lọ. Àwa òkè ń bí. Ẹ̀yin méjèèjì ẹ wọlé lọ, wá fine.
So it was mommy that told us that we should come and call you guys now.
You know, mọ́mì tí ń ṣe kì í ṣe ní kì í ṣàná, so a ti mọ̀ wá wọn. At least we are fine here. Ṣebí ká ṣáà ti sùn ká jí ni, ẹ̀yin máa wọnú ilé lọ.
Ẹ wo, ẹ má máa ṣe báyìí náà. Ṣé ẹ fẹ́ kí ẹ̀fọn máa jẹ yín ni?
Kòrédé, I really appreciate effort yìí. But àwa náà need láti kúrò ká wá nǹkan ṣe pẹ̀lú life wa. Iṣẹ́ tá à ń ṣe fún mọ́mì kò kí ń ṣe pé wọ́n sanwó fún wa, but àwa kàn ń ṣe torí pé wọ́n gbà wá tira ni. So ó máa better káwa náà wá nǹkan ṣe pẹ̀lú life wa to have a better future.
Ṣé ká lọ pe mọ́mì wa?
Ó ti à ń bọ̀.
Ẹ máa lọ, ẹ máa lọ.
À ń bọ̀. Mo like you.
Báwo ni? Ẹ̀yin baby, kí lẹ̀ ṣe ń bí?
Nǹkan tá à ń ṣe ò kàn yín, ẹ máa lọ.
Ẹjọ́ ẹjọ́ kó kàn mí. Èmi ń wá bí láti wá ẹ̀pù mi. Ẹ jẹ́ kó kàn mí. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ó máa better kẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi kẹ́ wá sùn.
Ṣàmọ̀ yín rí ni.
Kò yé mi o.
Kó dìgbà tẹ́ ẹ bá mọ̀ mí, èmi kò fẹ́ ẹ̀pù yín ni.
Ẹ má ẹ̀pù
A ní ìdìrànlọ́wọ́ yín, ẹ máa lọ.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Ẹ máa lọ.
Ọyẹ́ kan wà ní ọ̀dọ̀ mi. Èsì ni mo sọ yẹn, ó tutù débi wípé.
Báwo nìyẹn ṣe kàn wá? Alẹ́ ṣé ẹ dúpẹ́, adúpẹ́, ẹ máa lọ.
Ẹ ò mọ̀ tó ṣẹlẹ̀. Sórí ìtọ́jú mo ní.
Ṣé gbádùn ṣá? Sórí yín pé.
Pé mo fẹ́ ẹ̀pù ẹ.
Mi ò rán yín, mi ò rán àárọ̀ yín, ẹ máa lọ.
Ṣàbẹ̀yìn kẹ́ wá ẹ̀pù wa ni.
Ẹ máa ríra yín fi o. Ẹ máa ríra yín fi o. Ẹ máa lọ, kí ló kàn yín bẹ́ẹ̀ náà?
Jẹ́ kí n ẹ̀pù yín, mo mọ tí mò ń sọ, ibi yóò dáa. Ibi yóò dáa.
Ẹ ti fẹ́ tẹ́, ẹ ti fẹ́ tẹ́, díẹ̀ ló kù. Wọ́n ṣe rí.
Pé mo fẹ́ ẹ̀pù ẹ. Ẹ ẹ ẹ ẹ a ní ẹ ọmọ tí mo já pátá orí mi ti yí ó láìpẹ́ mo wá yìí. Ẹ ọmọ tó ṣẹlẹ̀, ẹ má ẹ torí Ọlọ́run ẹ jọ.
Hello.
Yeah, ẹ káàsán.
Yeah, mo fẹ́ ra drinks.
Ah, ìwé ò lẹ fẹ́.
Fún ilé tó bá tutù dáadáa tó wà òkè tó tutù gan. All right. Hello. Alpha. Tóbi ló ń sọ̀rọ̀.
Ó lè tẹ̀. Ẹjọ́ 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 ẹjọ́.
Kí ló ṣe fún wọn? Hey, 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 stop, hey, stop it, lele. Olóyè burúkú ni àmọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ òun gba ojú náà wèrè ní ẹni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ fún ìjọba?
Ó jí búrẹ́dì náà.
Ó jí búrẹ́dì. Ṣé búrẹ́dì? Àbájẹ́ ẹ̀fẹ́ bàjẹ́. Bẹ́ẹ̀ ṣé búrẹ́dì ẹ̀ ló jí?
Búrẹ́dì mi ló jí.
Búrẹ́dì ẹ̀ ló jí?
Bẹ́ẹ̀ni.
Ṣé tìlù ṣe yìí? Ṣé kò tó láti jí búrẹ́dì?
Ṣé bẹ́ẹ̀ tèmi ló wáyé kó jí? Ṣé wọ́n dá mi padà sábúlé?
Lọ́wọ́ fi dọ̀ bẹ́ẹ̀.
Ẹ mo máa gbowó mi.
Tó dà pé kí n máa jí búrẹ́dì.
Dídé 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 kọ́ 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 kọ́.
Èmi ni mo ní.
Ẹ ẹ ẹ ẹ ẹ òtítọ́. Nítorí bẹ́ẹ̀ fi lọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré ẹ̀ lè bá rí kó bá yín bá rí dáadáa sọ pé ó jí.
Akílódé, relax. Orí tí mi ṣe rí lọ́tọ́ kéèyàn jí bread. Ṣé lu ìgbádùn?
Wọ́n fẹ́ dá mi gbèsè ni, tó òun lè ní láti gbowó mi.
Ee, keep short.
Ah.
Èlé lọ́wọ́ bread tó jí?
₦200 ní bread tó ní lójú lórí gbá mi.
Nítorí ₦200 rẹ fi pa.
Kò tó torí ni.
Àbí o, kò tó torí.
All right. Ó dà pé olórí burúkú ni ẹ. Ṣo lọ́wọ́ èèyàn ṣá? Ṣo lẹ́bí? Tó bá tún sọ̀rọ̀ bí ilẹ̀ tẹ́ ẹ̀ máa fi búlò parẹ́. Àbẹ́ àbúrò burúkú ni o ti sọ̀rọ̀.
Owó ẹ̀jà rẹ̀ pé ẹ ká lọ.
Yẹ́n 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 yẹ́n
Ẹ gbà wá fi jí búrẹ́dì máa tún wẹ̀.
Àmọ́ ọjọ́ mi bá tún ẹni sọ̀rọ̀, wọ́n kọ́ sí ọkọ̀ ẹni.
Ṣé àtọ́jú owó ẹ̀rọ kó máa rọ̀bù ẹ̀ orí tó dàbí olè? Right, get out. Olè tó mólè wèrè.
Kí lorúkọ ẹ?
Dára sí mi.
Ṣé ìwọ olóbì ni ló fi lọ ń jí bread ₦200?
Mi ò lóbìí mọ́. Ilé àwọn ọmọ aláìníyàá ni mo gbé dàgbà. Ara ọ̀rẹ́ mi tí ó yá náà ló jẹ́ kí n lọ jí bread. Kì í ṣe pé mo dédé jí.
Ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, àwa méjèèjì la jọ sá kúrò ní ilé àwọn ọmọ aláìníyàá.
If I hear the thing wey you dey yarn well, nǹkan tó ń try láti sọ fún mi sìn ni wípé ìwọ àtọ̀rẹ́ ẹ jọ sá kúrò nínú ilé ọmọ aláìníyàá. Wá, ta ló fún yín ní 611 tẹ́ lò yẹn? Ta ló fún yín logic yẹn?
Rárá o, fúnra wa náà la ròyìn pé ká kò sá kúrò ń bẹ ìgbà tó jẹ́ pé wọ́n tọ́jú wa dáadáa. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán mu, tọ̀sán náà ò bá talẹ́ mu, la ṣe ròyìn pé kò sí future níbẹ̀ yẹn tá a fi kúrò.
You dey hear the thing wey this girl dey yarn ṣá? Ẹ ọ̀rẹ́ ẹ̀ yẹn gangan, ibo ló wà wà?
Ó wà ní uncompleted building tí èmi àtòun jọ ń gbé.
Ó mean pé ibi báyìí lẹ́yìn méjèèjì ń gbé?
Bẹ́ẹ̀ni ma.
Im body dey hot wotowoto.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Iron Lady.
Gallery, báwo?
Adúgbò bàbá ṣe wá pa. Gbogbo information lórí èrè tá a fẹ́ rìn nípa iṣẹ́ tí mo bá yín sọ the last time yẹn, accurate details, I have it here. Bí mo bá yẹ kó láti bank tó máa fi lọ sí site tó máa fi lọ distribute owó yẹn, I have the whole details here.
Gallery.
Mama.
Are you sure that gbogbo information tó mú wá yóò wà accurate?
Mama, ṣé mo pé mi ò ever mú fún mi? Nǹkan tí bá ti fún yín confirm ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àmọ́ mama, mo fẹ́ kẹjọ kẹtẹ bá mi gbọ́wọ́lé ti bí ẹnu ọ̀kẹ́ bá mi jẹ́ kó wá sókè díẹ̀.
Gallery.
Mama.
Gallery.
Mama.
Ibi tá a bá fi ẹ́ sí, ibẹ̀ ni kò wà o. Jẹ́ ká ṣe bá ṣe ń ṣe náà, àìṣe kí jọ ń ṣiṣẹ́ papọ̀, jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀.
Mama, ṣe rí èyí tí bá gbà lọ lè máa pín sí méjì ní mama. Torí kí èmi náà lè bá rí information gbà dáadáa ní nǹkan tó ṣẹlẹ̀ ní mama.
Gallery.
Ẹ mama.
Bóyá má worry, màá fi 2% kan.
Yéègbà mama, orí wa ń bẹ̀. Ayọ̀ lè di màmá tó kẹrẹ̀. Mo wà fún yín ìyá mi.
Kò sí wàhálà, màá pẹ́ lórí fún.
Ok ìyá mi, ẹ gbá yìí.
Àwọn ẹ dìde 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 dìde.
A kàn ní pé ká wá dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ti ṣe fún wa mà.
Ẹ ní láti dúpẹ́.
Ojú ò ní tì mí, gbogbo ibi tẹ́ ti ń mówó, àpò yín ò ní gbẹ. Pẹ̀lú bẹ́ẹ̀ tí ẹ ṣe gbà wá sílé tẹ́ ẹ̀ mẹ́yẹ tó ṣu wá. Ẹ tún gbé mi lọ sí hospital pẹ̀lú bára mi ò ṣe yá, ẹ tún tọ́jú mi. Ẹ ṣe gànmọ́, ojú ò ní tì mí.
Ẹ ní láti worry, nǹkan tó yẹ kí n ṣe ni mo ṣe.
Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé báyìí ló máa yọrí sí.
Àmín.
Ìbọn! Ìbọn!
Olórí oko bàǹbà, one woman battalion, ibi tó bá jẹ́ ẹni tó bá gun bẹ̀bẹ̀ kú ni, unpill anybody. After you na you. Gbogbo information tẹ fún wa ìbá ẹdẹ bẹ̀ ni a bá o. Àwa kàn follow routine tẹ fún wa ní gbẹgbẹgbẹgbẹ. But màmá o, màmá o, ọ̀rọ̀ ìyá rẹ̀ gan-an, ó dájú àbíamọ ni o.
Gbọ́, kí ló ṣẹlẹ̀ náà? Máa calm down.
Màmá, wọ́n yẹn kàn waste time wa ni na. Ẹ mọ̀ pé ọmọ kókó tó gbélé tí mo rí èmi ṣáà fún ní ṣọ́ọ̀tì yẹn ní one time, mama.
Ẹ máa ẹ wò, ẹ má yẹ ká fàágùn, ẹ understand? Ìkan tó ń gbìyànjú àti sọ ní pé bí ta ti yọ ní iṣẹ́ yẹn, bọ̀bọ̀ kan wà bẹ́ẹ̀ tó ya wèrè gan. Ó ń prove stubborn. Normal normal, ó lè dẹ́rù bá bọ̀bọ̀ káwá lè gbowó ya. Ọmọ òkókó tó gbèsè gbẹ kan dà bọ̀bọ̀ straight lè tún jáde ní o.
Ẹ ṣáà ti mú owó wá fún mi.
Conveniently, ma.
Ìyẹn ló wà important. Kí ló ṣe é? Padà máa bọ̀ ń bí báyìí. Padà máa bọ̀ ní ibi báyìí.
Wọ́n ní mo come back kí o lè ń gbọ̀ngàn rẹ̀.
Ẹ now. Wo ojú mi dáadáa. Ṣé o mọ̀ pé o ti mọ business tí mò ń ṣe?
Iṣẹ́ wo nìyẹn mà?
Olè ni mò ń ṣe. No, olè ni à ń jà. Olè. Ìgbà tẹ̀lé tí mo business tí mò ń ṣe pé iṣẹ́ olè ni mò ń jà. Ẹ̀yin méjèèjì ẹ̀ ní choice dàgẹ́ darapọ̀ mọ́ mi. Ẹ máa darapọ̀.
A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tẹ́ ṣe, àmọ́ wọ́n ọkọ wa ń pè ká jalè wa.
Oh my God.
Mama. Mama, no sense. Ayọ̀dé. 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 Àṣẹ kò sọ pa nínú ọkọ̀ yìí. Wọ́n ká jáde ibẹ̀.
Are you mad?
Ah! Ó kí o ti bàbá. Ó kí o ti bàbá. Yeah.
Ah!
This is so. This is so. Lórí oko bámbà.
Ẹ Iron Lady, má bínú, ó ní nǹkan tó ti wà lọ́kàn mi for a while nsìn tí mo fẹ́ bí ẹ, and I think this is the right time. Orí àwọn girls tí o rescue yẹn, àwọn ọmọ kéékèèké yẹn, what's your plans for them? Kí ni plans ẹ fún wọn? Nítorí mo tún wálé lé ní mo rí wọn ọkọ̀ dì ní ó ń jẹun, wo TV, mọtí, same thing every day. Nítorí mo pé by now bóyá o máa ti fi wọ́n sí school àbò máa ti fi wọ́n sí business kan. So what's the plan fún ọmọ yẹn?
Striker, inú mi dùn pé ìwọ gan fúnra ẹ ló bí mi ní ìbéèrè yẹn. Ó yẹ kó mọ̀ pé ó tì gangan ló ní street, ṣé you understand? So èmi tí mo lè sọ kéni tí mo gbà àwọn ọmọ sílé, ó yẹ kó mọ̀ pé mo ní mission tí mo fẹ́ fún àwọn ọmọ yẹn ṣe. Ṣé kò yí ẹ? Ṣé táwọn ọmọ bẹ́ẹ̀ wà yẹ, ìwọ gangan níṣẹ́ yẹn gangan wà lọ́wọ́ ẹ̀. Ìwọ gangan ló bá mi ká àwọn ọmọ yẹn níṣẹ́. Àwọn ọmọ yẹn, mo fẹ́ kó kọ́ wọn bó ṣe ń jalè, mo fẹ́ kó kọ́ wọn bó ṣe ń pickpocket, mo dẹ̀ fẹ́ kó kọ́ wọn bó ṣe ń push me down. Ṣó yẹ?
Ah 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 ah, Iron Lady, àwọn tiny tiny girls, ọmọ kéékèèké lọ́wọ́ ọmọ yẹn, Iron Lady, nítorí wọ́n jí bread 200 omi pé wọ́n ní liver na they are kids.
Hey, na why we need to teach them how they dey do that thing. Ṣé kò yẹ? Ṣé nígbà àwọn yẹn ṣe wà yẹn, wọ́n ò ní fojú sí wọn lára. Ah ah, kí ló ń ṣe ẹ́? Ah ah, stop ẹ̀ now, striker, striker, striker. Tí bá sọ fún ẹ pé nǹkan tí mo fẹ́ lélẹ̀ as Iron Lady, bóyá màá bá mi fẹ́ nìyẹn o. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, àwọn ọmọ yìí, wọ́n bá mi kọ́ ọ bó ṣe ń yìnbọn tàtàràtà, wọ́n bá mi kọ́ ọ bó ṣe ń jalè, wọ́n bá mi kọ́ ọ bó ṣe ń pickpocket, tó dẹ̀ bá mi kọ́ ọ bó ṣe ń ṣe kí bó ṣe ń ṣe push me down. Kò yẹ ẹ? Tó bá dẹ̀ ti dìgbà operation náà, ṣó yẹ? Ìwọ ló máa coordinate wọn. Kò yẹ? Ó ṣàmọ̀ pé kò kí n ṣe every time ni wọ́n máa tẹ̀lé wọn lọ sí operation. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Ṣé báyìí sọ pé mo fẹ́ ló wọn bá mi fẹ́ o.
Iron Lady, Iron Lady, mo understand, but ọmọ yìí kéré.
Ọ̀gá, I say make you mission. If I dey talk to you, no dey cap too much. You know who dey beside you na. I no dey whine me na. I talk say na the thing wey I wan make you do for the girls be that.
Na you go teach them how they dey shoot gun, shey you understand? Make dem pick pocket. Ṣó yẹ?
Mo ní kó fọkàn rẹ balẹ̀, lónìí náà ni kò ní dọ̀la. Mo gbọ́dọ̀ délé ọmọ ọlọ́jà ìdìbò mẹ́kùn. Ọ̀tá ti dòyìn kápá, kápá yóò kápá. Ọ̀tá ti dòyìn kóṣe, kápá yóò kóṣe. Wọ́n ti lọ rè bínú títí wọ́n lọ rè jòrì sá kànga, kànga òṣìṣẹ́ yìí kó sí, wọ́n ti rugi oyin. Ẹ wo bí tọ́ba jẹ́ ní ti pípọ́n ní ti pípọ́n, kò sẹ́yẹkẹ́yẹ dẹ́ gbọ́dọ̀ fi wẹ́yẹ àparò. Tá a bá sì sọ funfun ní ti funfun, kò sẹ́yẹkẹ́yẹ dẹ́ lè fi wẹ́lẹ̀kẹ́lẹ̀kẹ́. Kíjà pamọ́ jẹ́ sùn fógún ọdún, ọmọ fi kankan kanu fọ́gbọ̀n oṣù. Ìrìn fàájì tẹ́rì wò lè wọ́n lẹ́sẹ̀ ìjàpá, ẹ̀yìn ìjàpá nìkan lórí gbọ̀ngbọ̀ngbọ̀n, mo lórí gbọ̀ngbọ̀ngbọ̀n. Òní ògúndógúndó èmi ni mo kọ́kọ́ bá wọn jẹ yẹn. Àrò ló ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tí wọ́n bá wọn bùjẹ́ níbẹ̀. Ìgbà àgbà ni wọ́n fi gbọ́ mi fún mi. Eégún ní bẹ lọ́pọ̀ ọ̀tún, àwọn bòrìṣàlẹ̀ ń bẹ lápò òsì. Wọ́n wá pa kírírírírí mọ́tò sétí àwo wọ́n bẹ jẹ́ ń jọba. Ìgúnnugún ayé èsì màrú o, ìgúnnugún ayé, ẹ̀yin lẹ gbé ẹbọ ọba rẹ̀ kò ní ọ̀run tẹ́ ẹ dúró tẹ́ gbèsè rẹ̀ bọ̀. Ọ̀yá mo fẹ́ kẹ́ wá jẹ́ mi ní mòho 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 ní mèsì àwọn wọn ló tù ibẹ̀. Ọ̀yá gbé dání, àṣejẹ́ tó bá wájú yẹn gbé dání, ẹ gbé dání. Ọ̀kẹ́kẹ́ kọ́rọ́mọ́jọ́ fi gbọ́sẹ̀ ní orúkọ tí wọ́n ń pẹ́ kú. Òkùrù pàjìgàn pàjìgàn lórúkọ tí wọ́n ń pe àrùn. Òṣùmọ̀ pàjìgẹ́yẹgẹ́ yẹgẹ́yẹgẹ́ yẹgẹ́yẹgẹ́. Ọjà táwọn ẹlẹ́yẹ ná lójú ọ̀run ni ọwọ́ ti dẹ lẹ́sìn màgbẹ́sìn lónìí sì ni kò ní dọ̀la. Tí bá ní ká ẹgbẹ́ sí dúdú, mo fẹ́ ká ẹgbẹ́ sí dúdú. Tí bá ní ká ẹgbẹ́ sí funfun, mo fẹ́ ká ẹgbẹ́ sí funfun. Tí bá ní ká ẹgbẹ́ sí dúdú, mo fẹ́ ká ẹgbẹ́ sí dúdú. Tí bá ní sọ pé ká ẹgbẹ́ sí funfun, mo fẹ́ ká ẹgbẹ́ sí funfun. Àmọ́ lónìí ẹsẹ̀ pupa ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀yin méjèèjì, tó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ ara ẹ̀yin méjèèjì òun láfi ṣètùtù fún yín. Ẹ̀jẹ̀ ara yín kọ́ dàpọ̀ mọ́ra wọn. Bá dò bá ti bínú làdó àdó àsìmọ́ nínú ara wọn. Ọyẹ máa mú jẹ. Ẹ̀rọ sọ pé mo múra, sọ pé mo múra, ẹ sọ̀rọ̀ sókè, mo múra, mo mú jẹ. Òun làpárò ké lóko. Ọyẹ máa mú sẹ́nu, ẹ máa sọ ẹnu. Mo múra, mo mú jẹ, mo múra ooo, mo mú jẹ ooo, mo múra, mo mú jẹ, làpárò ń ké o. Mo múra. Ayọ̀ lè sọ̀rọ̀ sókè, mo mú jẹ, mo múra ooo, mo mú jẹ ooo, mo múra, mo mú jẹ, làpárò ń ké o. Ọyẹ máa mú jẹ.
Ah, Iron Lady,
Ṣé mo lè béèrè béèrè lọ́rẹ̀?
Mo wà níbí.
Sọ́ọ̀dà mi lóhùn. Dákun, níbo ló ti pàdé ọmọbìnrin? Ọmọ kékeré, níbo ló ti rí?
Àwọn ọmọ mi tí mo rí street náà ni.
Kò gbọ́dọ̀ já àwọn ọmọ rẹ. Àwọn ọmọ rẹ kẹ̀, ta ló ń pè lọ́mọ? Ẹgbẹ́ tí mo wò yé sọmọ o, àjànú ni. Sọfẹ́ gbọ́, irúnmọlẹ̀ kan bẹ nínú ọmọ yìí tó gbénu rẹ̀. Òòṣà ló dàgún. Irúnmọlẹ̀ tí mo sọ yìí ó dàgbà.
Ṣé ọmọ tó jí búrẹ́dì ọmọ wọn lè sọ?
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ rẹ̀ wo ló jí búrẹ́dì? Èmi náà kò kún yóò díá. Búrẹ́dì mi ti bò. Ṣé wọ́n mọ̀ pé kí wọ́n lè bá aṣálábàápàdé rẹ̀? Ó ní inú ṣẹṣẹlẹ̀ ni. Kí náà pè búrẹ́dì níwájú ta ni? Mo bí ọmọdé yìí ti bẹ́ bọ́ra mu ti yan gan. Ó sì ti fòwúrọ̀ kùtùkùtù báwọn òrìṣà jóbi papọ̀. Àwọn ẹbọra ń gbénu rẹ̀. Wọ́n jọ ń jí, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu nǹkan náà ni. Má sọ bẹ́ẹ̀ mọ́. Búrẹ́dì bíi ti bò.
Bàbá, tí bá gbọ́ yín dáadáa, ẹ sọ pé òòṣà Olúdẹ́gún.
Òòṣà Olúdẹ́gún ó ń pẹ̀lú ọmọ yìí, òòṣà tó sì lágídí nínú gbogbo àwọn òòṣà tó ń bẹ lórílẹ̀ ni. Òòṣà náà burú bọ́ ó.
Ṣóṣà kan lè tóbi títí níwájú irú ẹ̀yin?
Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Ṣé ìwọ mọ̀ pé ibi tá a bá jagun dé tó gún bá fi gbé níbẹ̀ ni wọ́n pè lórí ta gbé ni? Ibi tá a bá sì jagun dé tá a bá ìfọ̀kọ̀ lọlẹ̀, ibẹ̀ ni wọ́n pè lóde ìfọ̀kọ̀. Ibi tí tẹnìkan pín sí ibẹ̀ ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Wọ́n bí awojawo lọ́wọ́, awo a máa ké máa wo ká wọ́ yẹ́yin. Lóòótọ́ bá wọ́ bá yẹ́yin, ọmọ ayé náà ni wọ́n fi ṣàṣejẹ́ fún. Àmọ́ olójó gbòdú awojawo lọ. Ibi tí tèmi pín sí tẹlọmí ìbẹ̀rẹ̀ ń bẹ́ o. Elédùmarè nìkan lọ́ba tó lóògùn jù. Má sọ pé mi mo lóògùn jù. Sọ fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀. Ọmọ tí mò ń sọ yìí mo fẹ́ kó gbà fún. Gbogbo gbàkigbà tẹ́ bá lọ sóde, tẹ́ bá fẹ́ lọ rè ṣiṣẹ́ tẹ́lẹ̀ dà yín gbéra yín, jẹ́ kọ́ ọmọ yìí ọmọ darapọ̀ mọ́ yín o. Bọ́ bá ṣe é ṣe kọ́ ọmọ mú sẹ́gbẹ̀ẹ́ rẹ gangan, gbogbo tẹ́ bá ṣe lórí tàbí tẹ́ bá ti lọ jalè, àṣegbè ni ọ̀jẹ̀. Ṣé mo lè bọ́ sọ lórí ọ̀rọ̀? Iron Lady, Gbà fọmọ yí ọ̀gá rẹ̀ ni, tẹríba fún, àmọ́ má jẹ́ ọmọ pọ̀ gbà fún, ṣùgbọ́n kọ́ ọmọ múnú rẹ̀ dùn. Má múnú bí o, tọ́ ọ bá múnú bí iná ràn ọwọ́ akọmọdé ọ̀tọ̀wọ́ bí irú. Gbé fún, gbé fún, gbé fún, tó ti gbọ́. Má ṣe tó ẹ lè fún o, wá tẹ̀lé kọ́ máa ṣe fún.
Kì í ṣe pé ẹbí èmi náà ni. Àmọ́ mo ti gbà wípé bí mo ṣe yan tèmi nìyẹn.
Okay, no problem. Ọmọ kan tí mi kàn fẹ́ sọ fún ẹ. Iwájú èmi tó wà yìí, èmi kọ́ ni mo gbéra mi síbi tí mo wà yìí. Ìjọba ló gbé mi síbi tí mo wà yìí. Ibi tá a máa ń gbèrú yín lọ, torí pé ìgbà tí ẹ bá ń ṣe ojú yín, ẹ̀jẹ̀ wà ńbẹ̀. Ẹ kì í mọ̀ pé ibi tó máa end yín sí níbí. Ṣùgbọ́n ibi táwa náà máa gbé ẹ lọ, kì í ṣàwa la máa handle ẹ. Àwa náà máa gbé ẹ lọ sọ́dọ̀ àwọn tó ju àwa náà lọ tí ìjọba gbé kalẹ̀, àwọn náà máa ṣe ìdájọ́ ẹ̀. So ibi tọ́rọ̀ ẹ bá já sí, with all pleasure. Officer.
Sir.
Thank you so much. I really appreciate you. Olúwa wà pẹ̀lú ẹ. Please take her away.
Yes, sir.